Tó a kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ọ̀dẹ̀ òdòbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa. Ìjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé bàbá Tinubu, wọ́n ti gbà wọ́n nímọ̀ràn o. Bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀, ó ti lahùn, ó ní ṣèbí a ní drone, ìyẹn kámẹ́rà tí ó máa ń lọ lórí afẹ́fẹ́ kiri, tó máa ń yí lórí òfurufú kiri. Ó ní kí ló dé tá àkúkú lè parí iṣẹ́ wa, aláǹfààní láti gbá wọn kúrò lórí ilẹ̀ Nàìjíríà. Kí wá ló fà á tó fi jẹ́ pé gbogbo ìgbà la ṣe lọ́ tọrọ àforíjì lọ́wọ́ agbésùnmọ̀mí? Kí ló dé tá à ń dúnàdúrà pẹ̀lú agbésùnmọ̀mí? Ó ní ìgbésẹ̀ tó tini lójú jọjọ ní ìgbésẹ̀ yìí o. Ó ní inú mi kò dùn nígbà tí mo rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ó tún ń dàgbà sí i nínú ètò ààbò tó ṣe mẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ohun tó sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní orílẹ̀-èdè Nàìjíríà ti wá bá a débi pé àtẹ̀sìn àti ìṣẹ̀ṣe àti àwọn èèyàn, ẹ̀mí wọn, ọkàn wọn ò balẹ̀ mọ́. Ó tún wá tẹ̀síwájú o. Bàbá Ọbásanjọ́ ní ojoojúmọ́ ni wọ́n fi ń ṣe ìkọlù sí àwọn èèyàn, síbẹ̀ ìjọba ò rí nǹkan kan ṣe sí i. Ó ní síbẹ̀ wọn ò rí nǹkan kan ṣe sí i o. Ó wá ní ẹ wá sọ pé kí ará ìlú kó má pariwo. Ó ní tá a bá dẹ̀ fẹ́ sọ, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti gbàgbọ́ pé ìjọba ti kùnà láti ṣaláàbò lórí wọn. Kódà àti dúkìá àtẹ̀mí kò dé mọ́ o. Ìdí rèé tí àwọn ọmọ ìjọba ṣe, àwọn aráàlú ṣe ń pariwo pé kí àwọn international community kí wọ́n wá ràn wọ́n lọ́wọ́ nígbà tó ti rí i pé ìjọba gangan ti kùnà láti dáàbò bò wọ́n. Ó wá tẹ̀síwájú, ó ní pẹ̀lú gbogbo ẹ̀rọ ìgbàlódé, pẹ̀lú pé a tún ní drone, ìyẹn kámẹ́rà tí ó mọ̀ wò káàkiri lórí òfurufú, ó lá láǹfààní láti fojú sun ibi tí wọ́n wà, níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi, ká dẹ̀ gbé àwọn sójà síbẹ̀ kí wọ́n da gbogbo bẹ̀rù pẹ̀lú irinṣẹ́ yìí wà. Ó wá ní kí wá ló dé tí ìlú tún fi ń lọ́ra. Ó ní kí ló dé tí ìjọba ṣẹ̀ṣẹ̀ tún jókòó tí wọ́n ń dúnadúrà, àbí kí ká sọ pé kí ló dé tí wọ́n tún tọrọ àforíjì lọ́wọ́ àgbésùmọ̀mí. Ó ní ó máa ṣe o. Ẹ wò ó, bẹ́ẹ̀ bàbá Ọbásanjọ́ ó ní ó máa ṣe, ó ṣe gidigidi gan. Èyí ló wà fà káwọn ènìyàn kan sọ̀rọ̀ tán ní èé bá a ṣe ń bẹ agbésùmọ̀mí lọ́jọ́ kan jọ́ kan, wọ́n máa láǹfààní àti lọ sí ilé aṣòfin, ìyẹn Aso Rock pẹ̀lú Àbújá, nítorí wípé ìgbà tó bá ti rí i pé ìjọba ó ti weak, tá a dẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè tá a wà yìí ó weak, kò sí plan fún kankan, kò sí coordination, poor excursion, gbogbo nǹkan òfin gan ò lè dé mọ́, débi pé àwọn ará ìlú gan ọkàn wọn ò balẹ̀ mọ́. Ìgbà wo ni agbésùmọ̀mí ò ní wọ ilé Aso Rock lọ? Bẹ́ẹ̀ ẹ jẹ́ ń ka àtẹ̀jíṣẹ́ Ọ̀nàbùlẹ̀. Ó ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn ààrẹ orílẹ̀-èdè, ìyẹn ààrẹ Ṣẹ́gun Ọbásanjọ́, ó ní a ní drone pẹ̀lú àwọn irinṣẹ́ láti fi lè lé, tàbí ká sọ pé láti fi lè kó gbogbo àwọn ará bíi ńlẹ̀. Ó ní kí ló wá ń dá wa dúró? Ta ló ń dá wa dúró? Ta ló ń yẹ̀ wá lọ́wọ́ wò? Ìbéèrè ńlá ni fún gbogbo àwọn ọ̀gágun olóṣèlú. Ẹ gbọ́, ẹ gbọ́, Olúṣọlá ní ó ṣeé ṣe o kí bàbá Ọbásanjọ́ kó mọ ohun tó ń sọ, ṣùgbọ́n ṣé ẹ fẹ́ gbọ́ kí ni tó ń dá Nàìjíríà dúró? Kí ló ń dá Nàìjíríà dúró? Nítorí wípé ọ̀nì tí ó ṣẹlẹ̀ yìí náà, bàbá Ọbásanjọ́ ló jẹ́ ká bí wọ́n, nítorí ẹ̀yin náà nígbà ayé tìyín náà mẹ́wàá run rẹ́rẹ́ run tẹ́ ò rí nǹkan kan ṣe sí i. Bẹ́ẹ̀ orí ìjọba Nàìjíríà wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n tún dúnàdúrà. Ṣé ká sọ pé nítorí pé wọ́n rí nǹkan kan jẹ lára agbésùmọ̀mí ni? Àbí Bàbá Tinubu, wọ́n ní bàbá ti rọ̀, bàbá ti weak débi pé ambition wọn, gbogbo bí wọ́n á ṣe lọ lẹ́lẹ́kejì ni ó bẹ lórí ọkàn wọn. Bẹ́ẹ̀ àwọn agbésùmọ̀mí wọn ò dẹ̀ lápọ́nlé fún aráàlú, fún ẹ̀sìn tàbí fún ohunkóhun mọ́. Àfi kọ́lọ́run Ọba kó gbà wá ni o lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ẹ̀já gbọ́n tí Jones sọ, ó ní ibi tẹ́ ẹ ti mọ̀ pé ológun náà nìyẹn o. Ẹ̀gbọ́n tí bàbá Ọbásanjọ́ sọ, ó sọ takintakin, ó sọ gẹ́gẹ́ bí ọmọ ológun tó jẹ́, bó ṣe jẹ́ kó rí nìyẹn. Bẹ́ẹ̀ ni a gbọ́ pé pẹ̀lú gbogbo tí bàbá Ọbásanjọ́ sọ yìí, ó yẹ ká gbà pé ìjọba ti kùnà láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Fún ìdí èyí, àwọn ará ìlú láǹfààní láti pe international community fún ìrànlọ́wọ́. Ó ní ìdí rèé o tí àwọn aráàlú fi ń pariwo pé international community, ẹ tètè máa bọ̀. Bẹ́ẹ̀ ẹ tètè máa bọ̀. Ẹ ti rí akékèké àyányányán wípé kíkiní yìí tó kúrò ní kékeré, ẹ jẹ́ á tètè dájọ́ rẹ̀, ṣùgbọ́n ẹni rọ́ ẹlẹ́nu wa ń rùn. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á gbọ́ àtẹ̀jíṣẹ́ Bíọ́dún Animashaun. Ó ní èèyàn wọn ò lè gbé ìgbésẹ̀ nítorí ìfẹ́ inú tiwọn nìkan, nítorí tá a bá wò ó, eré ìdìbò 2027 òun ló jẹ gbogbo wọn lógún pátápátá, tó a sì rí wípé bàbá Tinubu ò fẹ́ ṣe ẹnikẹ́ni kó má bàa sí ìdíwọ́ fún ìdìbò 2027 fún wọn láti wọlé ẹlẹ́ẹ̀kejì. Ó ní kódà agbésùmọ̀mí tó ń bẹ́nu gbó, a fẹ́ lè sọ wípé àwọn gan ló máa padà lò nínú ìdìbò yìí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ ààrẹ Ọbásanjọ́ ó mà jánà o, ó jánà nítorí pé ààrẹ tó jẹ́ pé àtinú ogun ló bọ́ sí army chief, chief of staff and any war agency in this country. Ó yẹ kẹ́ ẹ ti mọ bàbá Ọbásanjọ́ dáadáa wípé tẹ́ ẹ bá kùnà láti gbọ́ sí lẹ́nu, ibi tí ìṣòro Nàìjíríà máa ń dèrè. Bẹ́ẹ̀ bàbá Ọbásanjọ́ náà kékéké wípé ẹ jẹ́ á kó kínní kúrò ńlẹ̀, àwọn aráabí ti sọra wọn dọba. Àti wá pariwo pé ẹ pín orílẹ̀-èdè kò ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ ti wá rí i pé ìdí tẹ́ ẹ fi gbọ́dọ̀ pín orílẹ̀-èdè rèé o? Nítorí wípé a lè faramọ́ mọ́ la ṣe pariwo pé divide this country, let everybody go. Ẹ wo, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Tó a ò ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ bí ẹni bẹ ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yọ̀ pé Yorùbá Nation ni o la fi ń kí yín pé ó dàbọ̀.